Alhamdulillah.
Bàbá wa àgbà, Mudirul Markaz.
أدام الله حياته.
Ẹ̀yìn bẹ̀rẹ̀ lẹ́ẹ̀kan sí jama.
أدام الله حياته.
Ọ̀yà bá ń ṣe séwù fún bàbá wa lágége. Ẹ ṣe séwù sí. Ẹ ṣe séwù sí. Wallahu ya'simuka.
من الناس.
La takhafu darakan.
ولا تخشى.
Wala hawla.
ولا قوة إلا بالله العلي العظيم.
A máa ṣe máa fún bàbá wa lágége. Torí bàbá wa lágége, ọmọ àfa Alimi ni wọ́n.
إن شاء الله.
Gbogbo nta àbá ti fún àfa Alimi, ká máa fún àwọn ọmọ àfa Alimi. Ọlọmọsàjì àrí bàbá wa Mudirul Markaz pẹ́.
حفظه الله ورعاه.
Oore tuntun kan wọlé fún bàbá.
الحمد لله.
Oore tó yanjú. Oore tí ẹ̀dá kan ò lè pẹ̀gẹ́. Oore tó lálàáfíà. Oore tó rí ìdíjòkó tó sì níbi dúró sí.
الحمد لله.
Tọ́ àwọn oore kan bẹ tí wọ́n máa pè ní àríbidésí. Oore mi ń bẹ tí ò ríbi dé sí. Oore mi ń bẹ tí ò ṣe kíni jàmá, tí ò ríbi dé sí. Wọ́n wá ní à ibo la wa kò tí ẹ mọ bí èèyàn ń gbé nǹkan lọ mọ́, ibo la wa kò tí wọ́n ń gbé nǹkan lọ yìí. Òun là ń pè lọ́mọ àlọ́ oore, ọmọ ọkọ oore ìwà ń bẹ. Òun náà ní oore tí Ọlọ́run ṣe fún bàbá wa àgbà, bàbá mi.
حياكم الله.
Habibul Malayi, tí bàbá wa ìmáàmù àgbà nílọrin, àwọn ni wọ́n fún bàbá wa Mudiru ní Habibul Malayi. Bàbá wa bẹ kí bàbá wa ní ẹni wà ní. Èèyàn wà ní. Sheikh Habibul Malayi Habibullah Adam Abdullah Al-Ilori.
أدام الله حياته.
Bàbá wa ìmáàmù àgbà, Ọlọ́run járe wọn pé àwọn ni wọ́n máa kí bàbá wa lágége bẹ́ẹ̀.
آمين.
Orin náà tí Ọlọ́run ṣe fún bàbá wa Mudirul Markaz.
أدام الله حياته.
Àbá bàbá dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
الحمد لله.
Ọpẹ́ tá a bá bàbá dá, ọpẹ́ náà pín sí ọ̀nà tí ọ̀pọ̀.
الله أكبر.
Ó pín sọ́nà ẹgbà. Ọlọ́run a máa kí àwọn ẹni rẹ̀ kú sẹ́, egbò kú sẹ́ mi.
الله.
Gbogbo ẹni ọba jẹ́ ní Ọlọ́run kì í fa nǹkan, nǹkan ni ó máa fara ẹ̀ léba.
جل جلاله.
Bàbá wa Mudirul Markaz.
حفظه الله ورعاه.
Kátó rẹjú ẹ̀ báyé. Oore mọ́tò tuntun wọlé wá bá wa.
الحمد لله.
Lẹ́yìn tí ó já sí wípé kò sí ojú tí ó rí, wọ́n bá jẹ́ ojú tí pẹ́ gangan, wọ́n bá rí tí Ọlọ́run ṣe fún bàbá wa Mudiru níjẹta òní, yọmọ pé léyìí kọjá ń tí ẹlẹ́gàn lè pẹ̀gẹ́.
الله أكبر.
Látọ̀dọ̀ ẹni ńlá ni, ẹni ńlá.
حياكم الله.
Ológun ọmọ.
حفظكم الله ورعاكم.
Ògo tí da eré ògo kodò.
حياكم الله.
Àwọn ògo kan bẹ tí máa derí ògo kodò, ògo mi àwọn adérí kodò pé a èwo ni a tó lè yí báyìí, yóò dérí kodò wí ni. Òun náà ni Fadilatu Sheikh Suleiman Farouk Oníkìjìpá. Alimasikiinu billah.
حياته.
Ẹsẹ̀ sẹ́wù lẹ́ẹ̀kan sí. Ẹsẹ̀ sẹ́wù lẹ́ẹ̀kan sí. Wallahu ya'simuka.
من الناس.
La takhafu darakan.
ولا تخشى.
Wala hawla wala quwwata.
إلا بالله العلي العظيم.
Tọ́ ọmọ kéwúre, ọmọ ọkọ, ọmọ kéwú láyé sọmọ àlè. Ọmọ kéwú dáadáa láyé sọmọ kéwú rádaràda.
حياكم الله.
Ọmọ kéwú tó máa tó tọ́ sáàfà rẹ̀. Ọmọ kéwú tó máa tó tọ́ sílé àfẹ́. Ọmọ kéwú tó dé èèyàn tán, tó dẹni ayé tán, tí ó sọ pé bóun lé àfa àwọn ti jẹ́. Ọmọ kéwú tí ò ríra rẹ̀ lọ́dọ̀ àfa ẹ̀.
Hafidhahullah.
Bàbá wa miskin.
Allahu hayatahu.
Ó ṣe má lè gbàgbé oore. Oore tí pa ẹnu ọ̀tá mọ́, tí sọ ògùn náà sọ̀tá lẹ́nu. Ọ̀gbọ́n ọ̀tá kò ní rí tu, kò sì ní rí mi. Yọ máa ṣe irú àwọn oore bẹ́ẹ̀ tọ́ta ò ní rí nǹkan kan wí mọ́. Ṣé Suleiman Farouk.
Hafidhahullah wa ra'ahu.
Irú oore bẹ́ẹ̀ ni bàbá náà ṣe fún bàbá wa Lágége. Bàbá náà ń ṣe sàádà fáwọn ọmọ ẹ̀. Ọwọ́ á pe bàbá wa Lágége wípé ayàdákùnrin ńlá o. Àwọn ọmọ mi ń gba sàádà, wọn fẹ́ jáde ilé kéwú. Wọn á fẹ́ kẹ́ bá ń báràkà wọn pẹ̀lú àlùbáríkà ayé tí ń bẹ lára tèmi náà.
Allahu akbar.
Bẹ́ẹ̀ ti sọ fún mi pé ńlá àlùbáríkà tó sì rí bẹ́ẹ̀. Ẹ wá bá ń sọ fáwọn ọmọ mi yìí náà káwọn náà lálùbáríkà.
Allahu akbar.
Bàbá wa Lágége lọ. Gẹ́gẹ́ bí àfa tí ò bínú ọmọ kéwú ẹ̀. Gẹ́gẹ́ bí àfa tọ́lọ̀ ń kẹ́ ọmọ kéwú rẹ̀ tínú rẹ̀ wá ń dùn. Kékeré náà lọ́lọ́ ń ṣèyí fún. Èmi a máa sọ gbogbo ìgbà wípé Ṣéhù Suleiman Farouk, bàbá yẹn àgbà àfa ni.
Insha Allah tí ò rújú.
Ẹni bá lógún ọdún ńlọgbọ̀n ọdún lédi ìjà àfa tí ó sì bàjẹ́ fún ẹ kàkà àgbà àfa. Mélòó lágbà tó kù ńlọrin mọ́? Tọ́yẹ pé gbogbo inú ilé mi, ìmáàmù mi ò jọ mọ ogún ọdún àtọdún 3 lọ. Ó sì ti dàgbà náà nù ni. Ká tó pẹ́ ni wọ́n wá jòkó láyé bàbá tiẹ̀ náà. Ó ti dàgbà láyé bàbá rẹ̀, ó sì dàgbà, ó dàgbà àfà nínú ìlú. Ó sì dàgbà àfà nínú ayé.
Insha Allah.
Bó ti wá jágbà àfà ni ó wá dá ọlá padà sọ́dọ̀ àwọn tó lọ́lá. Pé gbogbo ńtọ́lọ́ ń ṣe fún mi yìí, bàbá wa Mùdírù lọ́lọ́ ń ṣe fún. Mọ̀lánà Sheikh Ádámù lọ́lọ́ ń ṣe fún.
Radiyallahu ta'ala anhu.
Gbogbo bọ́lá bàbá náà ṣe wá tó Sheikh Suleiman. Bí bàbá Mùdírù bá wà ń bọ̀ wá, àwa pé gbogbo ọláhùn sẹ́gbẹ́ kan, a máa wá sọ fún ọkọ̀ pé ẹ máa bọ̀ wá, a máa pàṣẹ ọkọ̀ fún bàbá Lágége. Mélòó yẹn ló lè ṣe bẹ́ẹ̀ fáfá rẹ̀ ibi táwọn ọmọ akéwú tí taako àfa wọn. Bàbá náà wá lọ ní bàbá wa Lágége gẹ́gẹ́ bí pípé tí ọmọ akéwú pè wá pípé àwọn bàbá àwọn ọmọ mi, bàbá náà wá débẹ̀. Ìjẹ́ ká gba owó kùnà fún bàbá wa Mudirul Markaz.
Allahu hayatahu.
Ṣé Suleiman bá dìde gọ́ọ̀sù.
Ṣéwù.
Wọ́n bá ń pè yẹn ń gáúsù tí wọ́n ń takò wípé kì í ṣe gáúsù. Èyí tí ń sẹ̀yìn náà gáúsù. Kí ni wọ́n ń pè ní gáúsù? Kò sí ń dápè ní gáúsù ẹni ó ní tí ń fún ọ̀pọ̀ ẹni ó ní buhaya tí wọ́n ń ná buhaya. Ẹ̀wùjọ́ tí sẹ́wọ̀n miskinu ti ń bá ọ̀rẹ́ ń tábọ̀ wá. Bàbá lọmọlúdi ahamaka bíi márùn, mẹ́fà, méje, mẹ́jọ, ahamatu aha gbogbo nǹkan láì gbowó bẹ̀rẹ̀ láì gba nǹkan kan. Ẹjọ́ tí Sheikh miskini ti ń lọ òní láyé kò gbowó bẹ̀rẹ̀ rí. Ẹ wọ bí àfáà mi pọ̀ débi pé gbowó bẹ̀rẹ̀ rí ọba pé kò ní ṣe wá sí. Ọlọ́run ní sọ̀ ń gbà á. Ọ̀ ń gbowó wá sí wa, ọ̀rọ̀ àwọn ọlọ́run tó ọfẹ́ sọ, ọ̀ ń gbowó ẹ̀ lọ́wọ́ wa. Ọ̀dà àbẹ̀ǹsì rẹ̀ má jíṣẹ́ wa mọ́. Àwọn méjì náà wọ́n jọ mẹ́ta ń gbà náà.
Allah.
Ọlọ́run ní wọ́n tó ń gba owó kó tó lè jíṣẹ́ wa ọmọ sẹ́jẹ́ ní òjòkúlẹ̀. Ó ní wọ́n tó gbowó tó yẹ pé torí mi lọ fi ń ṣe ìwọ máa jíṣẹ́ lọ. Ṣé òun kí ni jíṣẹ́ lọ ní ṣe kòkó mẹ́?
Wọ́n bẹ lórí fídì.
Ọlọ́run ò sì ní bẹ́ǹsì ẹ̀ láyé.
Àmín ya Allah.
Yọ́ọ́ máa ẹ̀sìsì lọ ni.
Àmín.
Bàbá àwọn alágége wá wà mẹ́. Nígbà bàbá débẹ̀, ìjẹ́ kó gba owó ìkùnà fún bàbá. Gbogbo ẹ̀yin èèyàn mi, ẹ wá bá ń pàdé àfa mi. Ẹ̀yẹ wá sí nǹkan kan yà yín, gbogbo ń tẹ́ ń bá pa tẹ́ ẹ̀ ná fún mi yà yín lónìí, àfa mi lẹ́ẹ̀ ná fún. Eléyà gbowó kalẹ̀, tọ̀hún agbowó kalẹ̀, eléyà gbé kalẹ̀, tọ̀hún agbé kalẹ̀, oníkálukú gbowó kalẹ̀ lówó ńláńlá. Owó wọn lè ń fẹjú mọ́ pọ̀lọpọ̀ ẹlòmíì tí ń wò ó. Ìpè á eléyìí àpọ̀ báyìí, owó lọ́pọ̀ tó yìí, ṣé o mẹsìkìn?
Ṣéwù.
Lọ́ba Fọkùtù mọ́ fọkùtù mọ́sẹ̀. Ọba ní nǹkan kékeré yìí. Wọ́n á wo sa gbogbo ohun tí bàbá wa Sheikh Ádámù ṣe fún mi nínú ayé mi. Ẹ̀ ń bẹ lọ́dọ̀ bàbá Sheikh Ádámù gẹ́gẹ́ bí ọmọ bíbí inú wọn ti ń bẹ lọ́dọ̀ wọn ni. Torí bàbá tó bí Sheikh Miskin pẹ̀lú Sheikh Ádámù ọ̀rẹ́ ni wọn. Izal ọmọ ọ̀rẹ́ ẹni ọmọ ẹni ni àyè bẹ́ẹ̀ kọ́. Bàbá wa bàbá náà mọ́tò ọwọ́ atọ́ wọn pẹ̀lú ọmọ tí àwọn náà bí. Tẹ́ ń jásí pé Sheikh Miskin ń jẹ́ àbúrò fún bàbá wa Mudirul Markaz.
أدام الله حياتهما.
Ẹ̀gbọ́n tàbúrò ni. Bí ẹ bá ṣe jẹ́ àfa bọ̀dá mi bọ̀dá mi bọ̀dá mi bọ̀dá mi wọ́n ti máa wí nu. Mo sì tàn máa pé bí wọ́n ti máa wí ńgbà náà nù. Kọ́lọ́hún tó ní bàbá Mudirul Markaz wá di bàbá gbogbo ayé. Kí ni fi kùnà bàbá?
حياكم الله.
Èyí ní kankan. Nígbà tí bàbá Sheikh Ádámù ń bẹ, Ọlọ́run ò tí ń nàró mi báyìí. Àmọ́ lójú ayé bàbá tó ní Ọlọ́run ti wá nàró wa, bó ti wá nàró wa yìí kí láwa fi dúpẹ́ fún bàbá báyìí. Bẹ́ẹ̀ ọba mọ ẹni tó fún ní nǹkan ó sì mọ ẹni tó fún ọ.
Ya Allah.
Ẹ jẹ́ dá nǹkan padà bẹ́ẹ̀ ni ó fún wa. Bá a bá ti pọ́n nǹkan wa la yọ̀ bá wa pọ́n bí bàbá náà ti ń wí nu nísà yẹn nàná gbogbo ẹ̀ gbogbo wa ń wò wípé à ń tọ̀. Kí ni bàbá yà á ṣe? Àrà òní àdá ọba ní ẹ kílíà ọ̀nà ń bẹ̀rẹ̀.
Ẹjẹ́ ọ̀rọ̀ kan ni.
Ẹ̀ ń wo báyìí ńlá ìbù ni. Àwọn security mo rò pé báyà yóò sì wọlé kí wọ́n máa tẹ̀lé bàbá wa lágége lọ. Lọ́ba ní ẹ máa wa kíní ẹ̀nì bọ̀ wá. Sẹ́ni ńgbà tí mọ́tò náà yọ jàmá. Jàmá wọ́n pe kíní kan ní exaggeration ọ̀dọ̀ àwọn eléèbó. Mọ́tò náà ó tó ọ̀gá ó tóbi yìí.
انت بدا تكشف شمس الضحى.
Bẹ́ẹ̀ni.
وإذا ما سيزري بالعسل.
Ìgbà tó yọ tàǹkàṣì fún
تكشف شمس الضحى.
Ó sì di òrùn yálẹ̀ ta àfẹ́ rọrùn mọ́ ibi ọ̀gá dé.
انت بدا تكشف شمس الضحى.
Òrùn lè wọ́ bì kan, ó lè wọ́ bì kan, ó lè wọ́ bì kan wọ̀ sí. Nígbà tí wọ́n gbé mọ́tò náà dé, gbogbo ayé ké, gbogbo ayé pariwo, èyí tí ń lọ láyé lónìí nù. Tí bàbá wa Sheikh Miskin fún bàbá wa Mudirul Markaz.
الله حياته.
Gẹ́gẹ́ bí ọmọ kéwúre ọmọ ìyàfa rẹ̀
Allahu akbar.
láti fi challenge gbogbo tí ń jọ ọmọ kéwú wípé bá a ti ṣe fáfẹ́ ni rèé. Fẹ́ni tọ́lọ̀ ń bá ní ó ní tó bẹ́ẹ̀ àbóníjù bẹ́ẹ̀ lọ láti ṣe fáwọn ẹni rẹ̀.
Allahu akbar.
Náà ìtẹ̀mí wa ní ẹ̀ ń bẹ̀ láti wòye tèmi lórí ẹ̀.
Hayyakumullah.
Akí bàbá wa lágége wípé wá kú oúnjẹ ọmọ.
Adamallahu hayatahu.
Tìjàní.
Hafizakumullah.
Akí bàbá wa lágége bàbá wa Mudirul Markaz wípé wọ́n kú oúnjẹ ọmọ tí èyí jóni lẹ́nu. Ọlọ́run jẹ́ bàbá ọjẹ́ pẹ́ sàmì jàmá.
Àmín.
Ẹni Ọlọ́run jẹ́ bàbá ọjẹ́ pẹ́.
Ọlọ́run jẹ́ bàbá ó jẹ́ pẹ́.
Ẹni Ọlọ́run jẹ́ bàbá ọjẹ́ pẹ́.
Ọlọ́run jẹ́ bàbá ó jẹ́ pẹ́.
Ọlọ́run má jẹ́ ó jó wọn lẹ́nu.
Ọlọ́run má jẹ́ ó jó wa lẹ́nu.
Ọlọ́run má jẹ́ ó jó wọn lẹ́nu.
Ọlọ́run má jẹ́ ó jó wa lẹ́nu.
Bàbá wa lágége wọ́n kú àtúnṣe ẹlẹ̀ jẹun ọmọ.
Alhamdulillah.
Saheed Òṣùpá ọkọrin kan ó ní mo ti jìyà kọjá káyọ̀ mi mọ̀ dálẹ̀.
Allahu akbar.
Òṣùpá wí bẹ́ẹ̀. Eléyìí ibú wo nínú òbí wípé bàbá wa mẹsìkínú fún bàbá wa Mudiru Markaz ní mọ́tò. Tá a lọ sọ pé ló ń bí? Ẹni ló ń bí kọjá yọ wá sọ pé ló ń bí ọ̀ká wò. Ó ní Òṣùpá ọlọ́njọ́ dá fún Saheed Òṣùpá kalẹ̀.
Amina.
Má fi kankan ṣe.
Àmín.
Ó ní ta ni ló ń bí ó múrítọ́ dà yọ da fún òun náà. Òun ní ta ni ló ń bí kọ́ wá wí.
Wá wí.
Òun kọ̀ yé o. Àmọ́ Saheed Òṣùpá ó ní mo jìyà kọjá káyọ̀ mi má dalẹ̀. Òun ló wí bẹ́ẹ̀. Bàbá wa Mudirul Markaz ṣe wàhálà púpọ̀. Látọjú wa Sheikh Adamu kú tán, bàbá tẹ́wọ́ gbà láti 28 years. Bàbá yẹn ò sinmi, wàhálà ni. Bóun ní nǹkan bàbá mi ò ṣe ní bàjẹ́, gbogbo ntẹ́ ẹ bá wá fún láyé, gbogbo ntẹ́ ẹ bá fún bàbá náà kò sí ntẹ́ wo lé fún bó ti tó. Kọ́dà bẹ́ẹ̀ lẹ́kọ̀ọ́ lé fún wa lóhùn ọ̀fẹ́, ànínú iṣẹ́ bàbá mi ni sábà ń bomi sí. Sábà ń bomi sí iṣẹ́ bàbá mi yìí, iṣẹ́ bàbá mi yìí ni. Bàbá náà ní nǹkan kan tí ń rán, kọ́mọ ó sì máa rán nǹkan kan láti 30 ọdún ku ọdún 2 tí èèpọ̀ 30 ọdún, kó sì máa rán nǹkan kan ju tí bàbá yìí lọ. Wọ́n lóun ò fowó, òun ọ̀fẹ́ ní, òun ọ̀fẹ́ nǹkan kan, iṣẹ́ bàbá mi yìí náà ni sábà ń bomi sí.
Ẹ sábà ń bomi sí, ẹ sáàjì ọmọ yìí, ẹ sáàjì ọmọ yìí, ọmọ rere àbí èso ọmọ rere?
Ya Allah.
Náà ọwọ́ arí bẹ́ẹ̀. Ọlọ́run wá ní o ti ṣe wàhálà fún bàbá rẹ, o ṣe wàhálà fún mi Ọlọ́run. O ò jẹ́ sẹ́ bàbá rẹ ó bàjẹ́, o ò jẹ́ ti tèmi tí bàbá rẹ ń ṣe, tí ṣe kàárà mò ń ṣe òjì ó bàjẹ́. Tó o ti ṣe bẹ́ẹ̀ náà, èmi náà máa wá kí ọ̀pọ̀ òkú sẹ́. Bàbá ẹsẹ̀ bẹ̀rẹ̀ ni o.
Insha Allah.
Wọ́n ẹsẹ̀ bẹ̀rẹ̀ ni o. Bàbá ó gba ọpẹ́ débi pé àfà private jet ń bọ̀ wá.
Ya Allah.
Bàbá jẹun ọmọ, wọ́n jẹun ọmọ ọmọ débi pé àfà àwọn akọ́kọ́ pé àá kí ni máa ṣe tó tó báyìí.
Allahu akbar.
Wọ́n yẹ bẹ̀rẹ̀ fún bàbá Mudirul Markaz ni.
Àmín.
Kì í dójú ẹ o, ilé ẹsẹ̀ ń bọ̀ wá ni.
Ya Allah.
Wọ́n dà ní tí bàbá wa miskinu ó ṣe ilé ẹsẹ̀ ń bẹ̀ yẹn bọ̀ wá ni ó tún kù. Bàbá náà ṣé o miskinu ń rò wípé kí ni máa tún lè ṣe. Bá a ti tún sọ yìí, ètò ń rò lọ́wọ́ pé kí ni kì í tó. Eléyìí ìjọjú ìtí ṣèkà Ádámù ṣe fún mi kọjá bẹ́ẹ̀, kí ni mo lè fi sán tí ó fi tó?
Rahimahullahu ta'ala rahmatan wasi'a.
Ẹ dákẹ́ wá bá ń wá sí nìkan o. Tìjáde kí làásù náà Maulana Asheikh Al-Miskinu Billah.
Allahu hayatahu.
Tọ́ba fẹ́ ṣe wá sí, a máa mú àyà mẹ́ta yóò fi bẹ̀rẹ̀ wá sí ẹ̀. Ìjọ tí sẹ́yìn Miskinu ti bẹ̀rẹ̀ wá sí láyé, àyà mẹ́ta ní fi bẹ̀rẹ̀ wá sí ẹ̀. Nọ́mbà 1 ni àyà sẹ́yìn Miskinu wa ní wàkúlẹ̀ alhamdulillah wa salamun ala ibadihi alladhina istafa Allahu khairun amma yushriku àyà kan.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
Wàkúlẹ̀ alhamdulillah.
وقل الحمد لله وسلام على عباده الذين اصطفى.
Wa salamun. Allahu khairun.
الله خير عما يشركون.
Bí Sheikh Miskini ọba bẹ̀rẹ̀ wá sí yóò wí bẹ́ẹ̀. Tó bá wí bẹ́ẹ̀ tán, àwọn alérò bí àwòsàn yìí ní.
أوصني أن أشكر نعمتك التي أنعمت علي.
Àwọn èèyàn kẹ́ ń gbọ́ ni wọn ọmọ tí ń wí.
وعلى والدي.
Bàbá yẹn ní làákàyè púpọ̀.
وأن أعمل صالحا ترضى.
Ọlọ́run adáwọn àfa afún wọn ní ọpọlọ jura wọn lọ. Ọpọlọ tọ́lọ̀ ń fún bàbá Miskin, Sheikh Miskin billah. Ẹ tinú ẹyin ọpọlọ tó balance ni. Báwo ló ti já sí pé láti ìjọ tí bàbá náà ti ṣe wá síbọ̀ wá? Ètí máa wí ni pé Olúwa àwòsí.
أوصني.
Dákun yọ̀ǹda kọ́ mi, yọ̀ǹda fún mi. Ó ń gba ìyọ̀ǹda lọ́dọ̀ Ọlọ́run. Nígbà tó orí kalẹ̀ fún bàbá náà tán, tí dùnú kalẹ̀ fún tán, ó kéwú kéwú pé ó kéwú kéwú yẹ, ó kéwú lọ́dọ̀ ṣé kàádámù, ó gbọ́dọ̀ bàbá bàbá tọrọ àlùbáríkà fún àlùbáríkà náà wá dé. Ọwọ́ ní wọ Ọlọ́run bò láti dúpẹ́.
أوصني.
Báwo láti dúpẹ́ eléyìí?
أن أشكر نعمتك التي أنعمت علي.
Sheikh Miskin, ẹ máa gbọ́n bí ẹ bá wà báyìí, ẹ tó parẹ́ mọ́láyé.
آمين.
Ṣé kàádámù sọ pé ẹ̀ ní parẹ́?
آمين.
Àṣẹ Àdámọ̀ ti sọ bẹ́ẹ̀. Gbogbo ẹni ọba ní kí ọlá Sheikh Miskin ó parẹ́, yóò parẹ́, ọmọ rẹ̀ ó parẹ́, ọmọ ọmọ rẹ̀ ó parẹ́, ìran rẹ̀ ó parẹ́, ayé rẹ̀ ó parẹ́, àlùkìyámà rẹ̀ ó tún parẹ́.
أوصني أن أشكر نعمتك التي أنعمت علي.
Kéèyàn ó ṣe yí kó serú èyí fún bàbá Mudirul Markaz.
وعلى والدي.
Fùjìyàtul khayri ni.
وأن أعمل صالحا ترضى.
Bàbá Mudiru wọ́n yẹ sáfà àfà rí. Àmọ́ bọ́mọ kéwú bá ṣe ń tọ́tọ́ sáfà rẹ̀ tó ṣe ń tọ́tọ́ sáfà rẹ̀ àfà. Kọ́dà bí n tó ṣe ní kéré, á kí ọmọ kéwú rẹ̀ pọ̀ mẹ́tọ́ àfà rẹ̀ ká tó pé n tó ṣe yéé ṣe orin ẹ̀ ọkọ̀ tó dòkó tí ń làágùn fún rẹ̀ ń bí ó dúró sí.
وأدخلني برحمتك في عبادك الصالحين.
Ọba rọ́kọ̀ náà tó bá yọ nígbà tí kìnìún ń bọ̀ ni. Kìnìún kọ̀ nígbà tí eré ń bọ̀ wá. Nígbà tí eré ń bọ̀ wá ni pé èwo ni ń bọ̀ lọ́kẹ̀kẹ́ yìí. Ọwọ́ aláàfáà àwọn eléyìí tọ́ sí òun ṣe fàáfàá wọn. Náà àdúrà tí sẹ́wọ̀n mẹ́sìkìnì ń ṣe, àṣírí tí mbẹ́mbẹ́ lọ́yẹ̀ ṣe wá tú yìí. Tí sẹ́wọ̀n náà bá fẹ́ bẹ̀rẹ̀ wá sí Sheikh Miskin, àwa ni wọ́n Ọlọ́run yọ̀ǹda fún mi jẹ́ ń lè dúpẹ́ orí tó o ṣe fún mi.
أن نعمتك أنعمت علي.
Kí n rọ́pẹ́ dẹ̀ra rẹ dá fún mi ní yọ̀ǹda bí ti mọ̀ pẹ́ dá.
وعلى والدي.
Àti tó ṣe fún bàbá mi àti ìyá mi nù dáadáa tó ní ń jáde lára wọn. Ó ní ń jáde lára Ṣéhù Fàrúkù. Mo sì jáde lára ìyá tó bí mi. Òré wa tó báyìí. Báwo la ti dúpẹ́ tó ṣe yọ̀ǹda kí n rọ́pẹ́ rẹ̀ dá? Ó ti rọ́pẹ́ yìí dá. Ó farabalẹ̀ àfà ó dúpẹ́ rẹ̀. Ṣéhù Mẹsìkínì ń dúpẹ́ rẹ̀ káàkiri ayé. Gbogbo bí ọba dé, a máa ṣe dáadáa, àfẹlẹ yìí, àfúntọ̀hún, àfúnwọn Mọ́kà, ẹni tí ò rí jẹ àfún àfa àkàṣe tíra lókè Agodi. Ọwọ́ adakọ̀ Sheikh Adamu, ó ṣe tíra náà fún Sheikh Adamu, ó fi ròyìn bàbá Sheikh Adamu. Àfa náà wá, owó tí àfẹ́ tẹ́ wá kó owó tó fi tẹ́. Àfa wa lè bá Sheikh Mẹsìkínì òye pé a ṣe tíra Sheikh Adamu ládàkọ̀ àrò táyì tẹ́ ẹ̀rọ táyì tẹ́ bò 500,000 ní màlẹ́ tẹ́.
أوصيني أن أذكر نعمتك التي أنعمت علي وعلى والدي.
Máa ṣe Adamu lọ́dàkọ̀ máa lè tẹ́.
وأن أعمل صالحا ترضاه.
Ẹni wá ṣe dáadáa fún bàbá Lágége káì káì àròjù àbáyé o.
وأدخلني برحمتك في عبادك الصالحين.
Báàtì máa ṣépè láwọn eléré ibú tí wọn ò fẹ́ bàbá Lágége tòní. Ọgbọ́ bẹ́ẹ̀ la máa ṣàdúrà fáwọn eléré ire tí wọ́n ń fẹ́ wọn.
حياكم الله.
Jama ṣé o mẹsìkì ló ṣe yìí ọ wá ní àwùsíìnì á ní àmàlà sọ́ọ̀lẹ̀ hàǹtẹ̀ Àṣírí tí mẹ́mbẹ́ nìyẹn tọ́pọ̀lọpọ̀ àwọn èèyàn mọ̀ wípé àdúrà tí sẹ́wọ̀n mẹsìkìnì ti ń ṣe é bọ̀ wá láti àìmọye ọdún, ọdún yìí lọ́gbà 2020 December 220, ọdún yìí làdúrà yẹn ṣẹ̀ṣẹ̀ gbà.
ترضاه.
Àṣetọ́ ọba ń ṣàdúrà bọ́lá wọn ọba ti gbà má bínú. Ẹ́ àṣẹ ọjà mi ìjọ kan ìjọ tàdúrà náà ọjà mi. Ọ̀hún ni Olúwa yọ̀ǹda fún mi, jẹ́ kí n ṣiṣẹ́ rẹ̀ kan èyí tí ń ṣe àwọn sẹ́tẹ̀mí ń rò pé oore ni o tọ́pọ̀ ẹ̀ dájú o. Mo sì lawọ́ pẹ̀lú tó fún mi ìdáná ń fún àwọn èèyàn, ń sànú àwọn èèyàn. Àmọ́ oore kan sọ̀ọ́lìhàn, oore kan dáadáa kan tí í ṣe tẹ̀rọ̀tọ́ọ̀hù tí ó yọ wọ Ọlọ́run nínú, tí wọ́n Ọlọ́run yọ́nú sí i, tọ́ta tí ó sì kò ń gẹ̀ yọ́nù rẹ mọ́sá yọ̀ǹda fún mi kí n ṣe wàá ní àmàlà sọ̀ọ́lìhàn tẹ̀rọ̀tọ́. Wáàsí wo ni wọ́n lọ tí wọ́n ò wí bẹ́ẹ̀?
Allah.
Kò sí wáàsí tó lọ tí ò wí bẹ́ẹ̀. Àṣì á ní àmàlà sọ́ọ̀lẹ̀ hàn tẹ̀rọ̀dọ́ àṣì yọ̀ǹda fún mi kí n ṣiṣẹ́ tí wọ́n Ọlọ́run wọn yọ́nú sí, iṣẹ́ tó Ọlọ́run wọn yọ́nú sí náà wá rí.
Allah.
Iṣẹ́ òun rèé o.
أعمل صالحا ترضاه.
Tọ́ba tí wọ́n yọ́nú sí torí tó jẹ́ wúrà ní pé bàbá Mudirul Markaz ni bàbá ni mo gba mọ́tò náà, mo sì ní tàn máa wí pé n tó ń ṣe yìí Sheikh Adamu yọ́nú sí, àní àmàlà sọ́ọ̀lẹ̀ hàn tẹ̀rẹ̀bọ́ọ̀hù, Sheikh Adamu yọ́nú sí, Ọlọ́run náà yọ́nú sí. Ó ti yẹ wá adkhilni bi rahmatika.
وأدخلني برحمتك في عبادك الصالحين.
Wọ́n tì mí bọnú àwọn ẹrú rẹ tọ́jẹ́rú rẹ, fìmí sínú àwọn ibadullahi salihin. Bí n bá ti ṣiṣẹ́ ní tó bá ti yọ́nú sí tán, wá fún mi láwọ́ọ̀dù. Àwọ́ọ̀dù tó fún mi ni pé adkhilni bi rahmatika fi ibadika salihin.
عبادك الصالحين.
Tì mí bọnú àwọn ẹni rẹ. Ilan Sheikh Miskin, Sheikh Suleiman Farouk al-Miskin billah.
أدام الله حياته.
À ń sọ láhàn gbogbo ohun tí ń jẹ́ márkàsì pé anta mina ibadillahi salihina. Anta mina ibadillah. Àdúrà yìí tẹ́ ẹ máa ń ṣe gbogbo bí ẹ bá dé, tẹ́ ẹ bá fẹ́ ṣe wá sí tẹ́kọ̀tì tẹ́kọ̀tì bọ̀ ọjà mi lọ́dún yìí o. Ẹ ti wọnú ibadullahi salihina. Ṣé ká Ádámù gbà yín lọ́mọkéwúre, bàbá Mùdírù gbà yín lọ́mọkéwúre, àfẹ́sẹ̀ gbà yín lọ́mọkéwúre, àbá Umaru Àgbàjì gbà yín lọ́mọkéwúre, àfá Àdàmú Námájì gbà yín lọ́mọkéwúre, bàbá ọba Àlọ́rí gbà yín lọ́mọkéwúre, bàbá Ìmámù Àgbà gbà yín lọ́mọkéwúre.
وأن أعمل صالحا ترضاه.
وأدخلني.
وأدخلني برحمتك في عبادك الصالحين.
Ìwájú ọba kéwúre fún bàbá Mudirul Markazi lónìí, fún bàbá Sheikh Adam, la mahala lahu minal i'rab. Èyí ò dúró bàbá Mudiru tó wá gbà, bàbá Mudiru àṣà wọn tá a mọ̀ wọ́n mọ̀ òun ni wípé bàbá kì í mú ọmọ kéwù bàbá wọn kan lẹ́rú. Ẹlòmíì jókòó lórí àga bàbá rẹ̀, àwa ni gbogbo ọmọ kéwù bàbá àwọn kan máa dá adíyá wa. Mudiru ní kò sí ń tọ́jọ́, Ọlọ́run ọ̀fẹ́ bẹ́ẹ̀, ẹnìkan má kàdíyà kan wá o. Bàbá Mudiru ẹnìkan má kàdíyà wá o. Tá a bá sì lọ wá sí àgbàkùnà bá a bá wa, Mudiru àni ẹ má gbà á.
Bàbá yẹn ò ní jí wọ́n gba ìkùnà. Aláàdá bàbá yẹn nu ọjọ́ bàbá wa Sheikh Adam, bàbá Mudiru tó níjọ bàbá tó bí wọn.
Radiyallahu ta'ala anhu.
Kọ́dà kíyàn tẹ̀lifíìbù àwọn bàbá wa kékeré kan àṣẹ kékeré kan ń wà bọ́dẹ̀ rárá kò sí ń tọ́ ẹ àbá ìmú máìkì yẹn wa ẹgbà. Bàbá yìí fẹ́ kó yin àwọn bàbá yìí fẹ́ kẹ́ ẹ dáwó fún mi, bàbá yìí fẹ́ pé ẹ wá adíyá rè, bàbá ọ̀fẹ́ bẹ́ẹ̀, bàbá làwọn ọ̀fẹ́ èyí táwọn kan fẹ́ ni pé iṣẹ́ bàbá mi tó ṣe mímọ̀ tí bàbá mi gbé sí yín la, ẹ máa bomi sí i, kọ́ máa ronú pa rẹ̀, òǹkálùkọ́ sá máa bomi sí i kẹrin pé tí bàbá mi ní kí ẹ lọ lè ṣe ìsàhábù fil ardi kálá àti bàbá ọtún sọ mẹ́rin Wàhùrú la tubalu, ẹ sá máa lọ, ẹ máa bá sẹ́ lọ.
Wàhùrú la tubalu. Allimu an-nasa uluman laysa biha rijal.
Ẹnìkan máa lóhun kówó kan wá o, ẹ bá pa owó kan kó lọ́dọ̀ àfa wa rárá o, ẹ sá máa bá iṣẹ́ yín lọ ni. Bàbá sọ pé ṣé Ádámù ní iṣẹ́ Àbú, ṣé Ádámù ní ẹ kó wá fún mi, ẹ sá lọ ilẹ̀ gẹ́gẹ́ bí ọmọ kìnìún, ẹ máa lọ, ẹ lọ lè fọ́n ìmọ̀ káàkiri, alimu nasa
Fil ardi uluman laysa biha rijal.
Orí mi wá nìyẹn náà ni bàbá Mudiru Markasi náà dólé lérí. Bàbá yẹn bá díyà, bàbá yẹn gbowó kùnà, bàbá yẹn ṣe gbogbo ẹ̀ bẹ́ẹ̀ kó fún wọn, bàbá òní náà.
Allahu akbar.
Tọ́ kí ni mo wá lò ń bẹ̀ bẹ́lẹ̀ yìí ti wá tó yìí tí bàbá bá mọ̀ wípé ń tó wọ́n ṣe, bàbá ní ti ń bá mọ̀ pé ń tẹ́sí rè ní wa. Torí pé mi ò bàbá ní ìbínú kọ́ o, kìí ṣe ìbínú ní oníjú wọn wà, àmọ́ ìdúró nípò kí n wá mú ọmọ kéwú bàbá mi kan kí n wá sọ ọ́ dẹrú bí ọmọ sèmi ìdúró ń kú rẹ̀. Àṣẹ pé ń rí tínú mi ń dùn èyí wọn náà tó. Bàbá Sheikh Suleiman ó ti wá sí ọ̀pọ̀lọpọ̀ nǹkan síwájú fún bàbá fún Sheikh Adam nínú mọ́ríkàsí mbẹ́. Wọ́n tún sọ̀rọ̀ ń jò nínú ọgbà wípé wọ́n ṣètò yunifásitì gangan ṣé o mẹ́sìkìrì ni mo fi 5 million lẹ̀, mílíọ̀nù 5. Bàbá wa Gamawi ni mo fi mílíọ̀nù 5 lẹ̀. Bàbá wa Dáúdà Afálá, bàbá wa Sheikh Dahu, wọ́n ní mo fi mílíọ̀nù 2.5 lẹ̀. Oníkálukú fi ilẹ̀ bẹ́ẹ̀, àwọn èèyàn ṣe dáadáa bẹ́ẹ̀. Ṣé o Suleiman àwọn ni kọ̀tà mi ń dòdò gbogbo nǹkan ṣe iṣẹ́ adámúná là ń ṣe fún lóòótọ́, àmọ́ kọ̀tà mi ń dòdò mọ́ gbọ́dọ̀ sí nǹkan kan fáfáà mi, torí gbogbo nǹkan bá ṣe fún bàbá Mudiru, Sheikh Adamu ni wọ́n ń ná fún. Bẹ́ẹ̀ fún wọn lówó, ṣé Adamu wọ́n ná fún. Bẹ́ẹ̀ fún wọn ní nǹkan, ṣé Adamu wọ́n ná fún. Bẹ́ẹ̀ lẹ́kọ̀ọ́lé fún wa ní mọ̀kọ́ owó tẹ̀lé kọ́lé dà wọ́n ṣe sáyé Sheikh Adamu. Kí ni mo gbọ́dọ̀ wá? A gbọ́dọ̀ wá rí nǹkan kan tá a ṣe fún bàbá yìí, tá a bá ní alẹ́ kó fún wọn, bàbá yìí ò ní lò ó, ibẹ̀ wọn yóò tún náà sí.
Allahu akbar.
Ẹ jẹ́ àwa nǹkan kan fi compensate àwọn náà wípé ẹ kú àmánà bàbá, ẹ kú ẹ̀jàmbá bàbá tó bí yìí, ká compensate wọn.
Allahu akbar.
Ó fi wá wá mọ́tò náà. Mùdírù àkọ́kọ́ kí bàbá wọn sọ pé mo gbà á àkọ́kọ́ nù níjọ́ Sunday yìí, kí bàbá kọ́kọ́ sọ kéèyàn fún wọn nǹkan, wọ́n ti bù wọ́n lérí tí bàbá làwọn ọ̀fẹ́, kéèyàn wá ní mo fún wọn nǹkan, kí bàbá wá ní mo gbà á àkọ́kọ́ rẹ̀ o. Èyí wá ṣe tó níbẹ̀, èyí ṣe tí wọ́n fi gbà á níyà tẹ́lẹ̀. Àwọn ànábì Ọlọ́run kẹni wọn lọ lè kọ́ sí.
Alayhimu salatu wassalam.
Bẹ́ẹ̀ bá wo Suratu Shu'ara, àwọn ànábì Ọlọ́run bíi márùn-ún ni wọ́n làwọn ọ̀gbà adíyá, àwọn ògbówó ọ̀yà, àwọn ọ̀gbà nkankan, wọ́n làwọn ọ̀fà adíyá. Ànábì Nuhu olóhùn ọ̀fẹ́, ànábì Sọ́ọ́líwù olóhùn ọ̀fẹ́, ànábì Lúùtù olóhùn ọ̀fẹ́, ànábì Ṣuaibu. Ẹ lọ wo Suratu Shu'ara, Suratu Shu'ara, ẹ bá wọn ànábì Ọlọ́run márààrún bẹ́ẹ̀ tí wọ́n ní la as'alukum alayhi min ajrin in ajriya illa rabbil alamin.
ala
Wọ́n làwọn ọ̀fẹ́. Bẹ́ẹ̀ bá lè fún wa ní nǹkan, bẹ́ẹ̀ fún Lúùtù ní nǹkan lóhùn ọ̀fẹ́, bẹ́ẹ̀ fún Núhù wa lóhùn ọ̀fẹ́, bẹ́ẹ̀ fún ní a ní gbogbo iṣẹ́ tí ń ṣe yìí, tọ́lọ́hún tí ń ṣe kì í jẹ́ pé torí kẹ́ ẹ lè fún mi lówó, ọ̀dọ̀ Ọlọ́run lẹ̀san mi wà. Èyí wọn ni bàbá wa Sheikh Ádámù lò nípa àwọn ọ̀fẹ́ kọ́ máa kéwù kan ló ń bọ̀ wá ṣẹ̀san, Ọlọ́run ní ọ̀sán. Ní bàbá Mùdírù náà ń lò pé ìfẹ́ kọ́ máa kéwù kan lóun kó adíyà kan bọ̀ wá, Ọlọ́run ní ọ̀sẹ̀san. Àmọ́ wa di eléyìí, Sheikh Ádámù wa ní ọgbà yìí ni, torí gbogbo wa là ń ṣàdúrà nígbà bàbá miskini pìrìsẹ́ntì yẹ, gbogbo à ń ṣàdúrà yìí pé ah, àmọ́ bàbá tá a ní, àmọ́ bàbá tá a ní, bàbá irú nǹkan báyìí bàbá ò ní gbà, kìí sì ṣèbínú. Àmọ́ yìí ìfẹ́ kọjá pé ọmọ kéwù wà dẹrú fún mi, níwà mọ́ kéwù kan pé ọ dẹrú mi á rárá, ẹ fírí òun kálukú, bàbá mi ti fírí yín, kémi náà fírí yín, ẹnu pé ẹ kà máa bá ẹ máa ntí bàbá mi gbé fún yín àmọ́ náà ni ẹ má jẹ́ ó bàjẹ́ dé, ẹ má jẹ́ àmọ́ náà ó bàjẹ́, ẹnu tèmi nu. Ẹ sì máa nífẹ̀ẹ́ bàbá ni ntọ́ lé bí bàbá Mùdírù ń mú tóun àtẹ̀yẹ́ òfin sọ̀tá dalẹ̀, òun ni kó bú bàbá ni. La ilà àbí kò mú bàbá náà lọ́ta. Mùdírù ní bàbá bú mi, pírọ́blẹ́mù ẹni ẹ má bú bàbá mi dé. Bẹ́ẹ̀ yẹn bá wá sọ ọmọ àlè wá bú bàbá rẹ, ọmọ àlè lẹni tó bá bú bàbá rẹ tó wá ní ó tún wá rẹ̀ rí Káì, ẹni pé ẹni bẹ́ẹ̀ sọ ma bàbá Mudiru Markaz.
أدام الله حياته.
Gbogbo iṣẹ́ Adamu wà ń dunnú sí wọn ni.
إن شاء الله.
Àmọ́ kí ló wá fà sí bàbá fi gbà á? Torí ń gbà mọ òun mórí pé àwọn anábì Ọlọ́run gbogbo wọn ọgbà hádíà. Èyí ṣe tí bàbá Mudiru padà wá tó padà wá gbà á, wá rí pé bàbá Mudiru tó wá lọ́dọ̀ anábì ni.
صلى الله عليه وسلم.
Bàbá Mudiru lọ́dọ̀ anábì, anábì wa Muhammad. Ìgbà tí gbogbo anábì Sọ́ọ́líwù, Lúùtù, Ṣuaibu àti Nuha táwọn nílé àjírí ayílá ala rabbil alamina, anábì Muhammad ọwọ́ adásùkò tiẹ̀, anábì ńlá àṣẹ àlòkù àlẹ́ yèmí ní àjírí.
قل ما أسألكم عليه من أجر.
Èlé ẹgbẹ́ nǹkan wá fún mi, èlé ẹgbẹ́ mọ́tò wá, èlé ẹgbẹ́ sí wá, èlé ẹkọ́lé fún mi, èbéèrè nǹkan kan lọ́wọ́ yín. Lọ́wọ́ gbogbo ohun tí ń jẹ́ sàábé tẹ́ ń tẹ̀lé mi, èlé nìkan ṣe nǹkan kan fún mi o, àmọ́ o.
إلا من شاء أن يتخذ إلى ربه سبيلا.
Istisnahiyya. Ànábì ní ilá istisnahiyya nu man sha'a an yattakhidha ila rabbihi. Ẹni bá mọ̀ wípé ọba wùwú lọ́kàn wípé òun fẹ́ ṣe nǹkan fún mi, ee béèrè lọ́wọ́ yín, lọ́wọ́ ọba kéwù ká pé ó ṣe nǹkan fún mi o. Àmẹ́ni ọba máa lẹ́tọ̀ọ́ wípé òun fẹ́ tara rẹ̀ tó gba nǹkan lọ́dọ̀ Ọlọ́run sí tọ́ kó gbé wa. Ní bàbá Mùdírù náà fi wá ní ọ̀dà ee túláàsì ọmọ kéwù kan ìsọ̀ ìbádùn pé kí n mú ọmọ kéwù kan lẹ́rú ẹ̀fẹ́, àmọ́ ilá máa ń ṣá àyè tẹ̀kísà ìlà rọ́bì
ربه سبيلا.
Ẹni bá fẹ́ gba bẹ̀ torí nǹkan lọ́dọ̀ Ọlọ́run tọ̀ àkọ́ fún láti ṣe lọ́fà tí bàbá náà fi ní mo gba mọ́tò náà pẹ̀lú ìyọnu, mo gba mọ́tò náà pẹ̀lú ẹ̀mí ìfẹ́, mo gba mọ́tò náà tọkàntọkàn. Èyí ò ń jásí pé bàbá wa Sheikh Suleiman Farouk Al-Miskinu Billah, bàbá náà wọlé pátápátá yẹyẹ.
إن شاء الله.
Ọwọ́ ọ ẹ ọmọ akéwù, ọmọ anúwọlé tó ọmọ anúwọlé náà ní malé wọ, ọmọ anúwọlé ní sekiri òun lọ́ malé wọ lọ́mọ ibi tó wọ́n gbà wọlé. Ebi wọ́n gbà wọlé sí bàbá Mudirul Markaz la wọ́n gba bẹ̀ dọ́dọ̀ Sheikh Adam.
إن شاء الله.
Sheikh Adam ó ti stamp ọ̀rọ̀ wọn.
الحمد لله.
Wọ́n bẹ nínú àwọn ọmọ kéwú tí wọ́n ń jẹ́ àlìbárara. Ọba tó ṣe wọ́n bẹ́ẹ̀, gbogbo ẹni tó òun náà wá bẹ́ẹ̀ wípé òun náà fẹ́ di àlìbárara, etí wọn náà fi di àlìbárara lọ́dọ̀ àfa rẹ̀ kọ́dà bí èsè mọ́tò kọjá nǹkan mi náà dáadáa, Ọlọ́run ó ṣe.
آمين.
Àwa dúpẹ́, a dúpẹ́ fún baba mẹsìkínù. Ọpẹ́ kọ́lá àdá èyí dúpẹ́ ntí ọba jẹ́ ẹ̀tọ́ ọmọ sí bàbá ẹ̀, èyí dúpẹ́ ntí ọba jẹ́ ẹ̀tọ́ ọmọ kéwú sáàbà rẹ̀, èyí wọn ọlọ́pẹ́ mú àmọ́ àṣàdúà àdúà láàṣẹ kí làdúà náà ee ẹnì kan kọjá àdúà o, ẹnì kan kọjá àdúà o, ẹnì kan kọjá àdúà o. Àdúà táwa ó ṣe láwa tá a jẹ́ márkàsì, gbogbo ọmọ márkàsì ló sì fẹnu ṣe. Ọmọ márkàsì nínú rẹ̀ ọba dùn sí léyìí lérí ibùnú àwọn mọ̀nàfìkì márkàsì nu àsáwọ̀ ọmọ nu ọ̀rí nǹkan ń da fún bàbá rẹ̀ inú bí wọ́n ma ń da fún àfa rẹ̀ inú bí wọ́n ma kéwú kọ̀fẹ́ dá fún ọ nù. Ntí bàbá wa ṣe òmìnirí ṣe yìí má pọ̀ wò, ọmọ pọ̀ wò, ọmọ pọ̀ wò. Olúwa kọ́ wọlé ànábì Muhammad.
صلى الله عليه وسلم.
Kọ́wọlé àjẹkẹ́ Ọlọ́run, kọ́wọlé àánú rẹ̀. Bàbá wa Sheikh Miskin, Sheikh Suleiman Farouk Oníkìjìpá, al-Miskin billah.
أدام الله حياته.
Olúwa ti sọ pé ulaika alladhina nataqabbalu anhum.
أولئك الذين نتقبل عنهم أحسن ما عملوا.
Gbogbo ẹ̀rọ bá ṣe ń tẹ́ ẹsẹ̀ yìí, Olúwa ní àwọn Ọlọ́run nataqabbalu anhum ahsana ma Á gba oore náà lọ́wọ́ wọn, yóò tún dáa ju bí wọ́n ti ṣe é lọ.
عملوا. ونتجاوز عن سيئاته في أصحاب الجنة.
Àwọn amámojú kó mi gbogbo àṣìṣe tí wọ́n ti ṣe, á pa gbogbo àṣìṣe náà rẹ̀. Èèyàn ní bẹ́ẹ̀ kọ́ má kú díẹ̀ kú díẹ̀ kò sẹ́dáhùn àbánábì nìkan. Gbogbo tó bá kú díẹ̀ kú díẹ̀ fún bàbá náà, Ọlọ́run mọ́sá àfojú fò ó. Tó bá kú díẹ̀ kú díẹ̀.
ونسيت الذي كانوا يوعدون.
Olúwa ní àdéhùn rẹ̀ tá a bá yín ṣe nu bàbá wa ṣe Sulaimana àá típútà nafsan.
إن شاء الله.
Ẹ tí ìlú nkẹkẹ tẹ́lẹ̀ ẹ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ nu èyí yìí lè ṣe ẹbú kùnú pé ẹ ṣẹ̀ṣẹ̀ fẹ́ bẹ̀rẹ̀ ìrìn àjò gbèsè ayé tuntun. Ẹ̀rí nǹkan, ẹ fẹ́ bẹ̀rẹ̀ ìrìn àjò gbèsè ayé tuntun. Ẹ fún kọ́ọ̀lẹ̀ lọ́dọ̀ Ọlọ́run, ẹ fún kọ́ọ̀lẹ̀ lọ́dọ̀ Sheikh Adam, ẹ fún kọ́ọ̀lẹ̀ lọ́dọ̀ gbogbo àwọn ẹni Ọlọ́run tẹ́ ń bẹ lójú ọ̀nà wọn, àtàwọn tẹ́ ẹ jàlùbáríkà wọn, àti gbogbo àwọn ẹni Ọlọ́run tẹ́ ẹ gbọ́ àdúrà lẹ́nu wọn, àtàwọn tẹ́ ẹ gba nákàlí lọ́wọ́ wọn. Àá inú gbogbo wọn náà ń dùn sí ń tẹ́ ẹ ṣe fáfáà yìí. Ẹ tó wá sí bẹ́ẹ̀, ẹ tó wá sí fún bàbá wa Sheikh Usman Farouk Oníkejìpá, ẹ tún ṣe bẹ́ẹ̀. Ah, nínú bàbá náà tó ń dùn lọ́wọ́ báyìí, gbogbo ń tẹ́ ẹ ṣe yìí, Olúwa kọ́ yín máa ṣe ni o. Ìkọ́ máa ṣe Ọlọ́run tí ń bẹ lára yín. Àdúrà tiwa ni pé àárín ẹ̀yin àtọ́lọ́run kọ́ má dàrú.
Àmín.
Àdúrà ẹlẹ́ẹ̀kejì ni pé ẹ̀mí gígùn téèyàn fi ṣerú ẹ̀ pẹ́ kọ́lọ́run ó ṣe.
Àmín.
Àdúrà kẹta ni pé ọ́fíìsì Ọlọ́run náà, Ọlọ́run má ṣàkìyàn o.
Àmín ya Allah.
Ọlọ́run má ṣàkìyàn o.
Àmín.
Ọlọ́run má ṣàkìyàn o.
Àmín.
Ọlọ́run má ṣàkìyàn.
Àmín.
Èyí táwa ń ṣe yìí, bó ti dùn wá wa tó, òun làá fi ṣe. Ó dùn mọ́ wa, ó bá wa láàmú, ó tọ̀ wá lára, ó tù wá lọ́kàn.
Alhamdulillah.
Gbogbo ntọ́lọ̀ ń ṣe fún Sheikh Miskin, Ọlọ́run ní jọ́ bàjẹ́.
Àmín.
Àwa bí ọlá Ọlọ́run àti jẹ́ kan Ọlọ́run bẹ Ọlọ́run, ààbò tọ̀sán àti tòru bá wa bò wọ́n.
Àmín.
Kírú ẹni báyìí ọpẹ́ lérílẹ̀, ọpẹ́ lérílẹ̀, kó oore náà ó sì bá ẹni náà pẹ́.
Àmín.
Kí bàbá mùdírù ọpẹ́.